Ẹ má gọra yín. Ẹni bá nífẹ̀ẹ́ ajá, ẹ lọ jẹ́ ó ń ṣe wọ̀, kò sẹ́ṣẹ̀.
Wàláì, ibi abadé lórílẹ̀‐èdè yìí ó ti dá báyìí. Ẹ wo àwa àti tá a fà sí wọn ní ká tó máa dẹran ajá báyìí o. Èmi náà wàá pe àwọn èèyàn lóko ní ìsìn kí wọ́n bá ń kájá jọ. Nígbà tí ó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ̀yin ará Èkó, ajá ó wọlé.
Àfàwà àfà tí mo sọ pé àfàwà tó ní pé kí sí àfà tèmi. Brother Jamiu Adégúnwà ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ní láǹfààní kí n rí rí, ṣùgbọ́n mo máa rí wọn lórí social media. Ohun tí mo fẹ́ bá yín sọ ni pé ẹ páyà Ọlọ́run fa. Ẹ rántí yawma tubla sarai wala nasir. Ẹ rántí torí mo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ, tẹ́ ẹ máa gbé sórí social media, ẹ àwọn ọ̀rọ̀ tí Kùránì ò sọ, tánàbí ò sọ, àdìsí ànábì tó sọ fún wa pé kódà wọn ní innal malaikata la yadkhulu fi bayti kalbun aw suratu tamathili, pé inú ilé tán bá ti ń sin ajá àbí wọ́n gbàwòrán èrè bẹ́ẹ̀, àwọn màlẹ́kà ìwọ bẹ̀. Ìyẹn ni pé inú ilé tán bá ti aṣọ téèyàn fi kírun, tí wọ́n fi jọ́sìn, tájá bá fara nù kọ̀ wọ̀ọ́rùn mọ́ sẹ́yìn òkè ni. Mo rò pé ọ̀sán gan-an lẹ́kàn wípé kẹ́ máa fi mu ìjẹ́ mùsùlùmí, pé kẹ́ ìpè jẹ́ mùsùlùmí, kẹ́ máa fi ṣe tìjára, kẹ́ máa fi ṣe tìjára wa kàn jẹ́. Islam ṣe rí kọ́lẹ̀ ṣe sọ yìí. Gbogbo àwọn fún jáàtì jáàtì tẹ̀ mú wa, ẹ lọ bẹ̀rù Ọlọ́run o. Ẹ rántí jọ́ tẹ́ kú láyé. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, ẹni káwọn yẹn máa jaja. Ẹ tún sọ pé ànábì Ádámà, mo tún mọ ẹ pé ànábì Ádámà èsì ànábì Ọlọ́run gan pé ànábì nínú Kùránì. Sẹ́yìn kéwù, èrò pé kéwù o, èrò pé tí ń rárá rárá. Ẹ padà lọ, ẹ bẹ̀rẹ̀ lọ, ẹ lọ ra kọ́ ìdá, kẹ lọ kí alif bàtà sa, kẹ bẹ̀rẹ̀ láti alif bàtà sa, kó máa sọ tún máa rà fíkọ̀ kan fún yín àtàtẹ̀ fún Kùránì. Islam ò yé yín rárá rárá. Gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n tẹ́ ẹ máa sọ, gbogbo àwọn wáàsí tẹ́ ẹ máa ṣe, ẹ máa, in fact, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ ẹ bá fẹ́ rí bínú Ọlọ́run. Nítorí Ọlọ́run sọ, ẹ má sọ pé Ọlọ́run sọ. Ẹ ń wá ń bú àwọn ẹni Ọlọ́run, ẹni tí náà sọ. Mo lẹ́yìn bá Sáàmù tí ń dẹ́jọ́ lẹ́yìn bá Sáàmù. Wọ́n dá yín mọ̀ lágbolé àwọn ẹni Ọlọ́run ni. Afáyí, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fa, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gan.